Ẹ káàárọ̀, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Ẹ̀yin ọkùnrin, mo mọ̀ pé ẹ̀yin ni olórí ilé, ọkọ lólórí aya, mi ò jiyàn ẹ̀. Àmọ́ nígbà míì, lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ kí aya máa jẹ́ olórí ọkọ nínú ilé. Ẹ tẹ̀ jẹ́ kí àwọn òfin kankan náà tí obìnrin bá ṣe nínú ilé lẹ́ẹ̀kankan, bó jẹ́ lẹ́ẹ̀kan lóṣù, ẹ jẹ́ kó máa múlẹ̀ lẹ́ẹ̀kan lóṣù àbí lẹ́ẹ̀kan àbí lẹ́ẹ̀mejì lóṣù. Ẹ̀yin náà, ẹ máa fira yín sínú position ọkùnrin, position obìnrin, kẹ́yìn náà máa jẹ́ obìnrin nínú ilé, kí obìnrin wá jẹ́ ọkùnrin. Ní Lagos State, mo ti rí several times wọ́n ti ṣe one day governor. So ẹ jẹ́ kí obìnrin máa jẹ́ ọkùnrin lẹ́ẹ̀kan, bó jẹ́ lẹ́ẹ̀kan lóṣù nínú ilé, kẹ́yìn náà lè feel pain tí obìnrin máa ń feel nígbà tẹ́ bá ṣe àwọn nǹkan kan. Apart from pé nígbà tẹ́ bá wá ṣe àwọn nǹkan kan, tẹ́ bá jẹ́ obìnrin once nínú ilé, tẹ́ rí bí obìnrin ṣe ń multitask, tẹ́yìn náà multitask, tẹ́ tọ́jú ọmọ, tẹ́ tọ́jú ilé, tẹ́ ṣe oúnjẹ sílẹ̀, bóyá tẹ́ bá ń ṣerú nǹkan báyẹn, á lè jẹ́ kẹ́ máa appreciate tí obìnrin bá ń ṣe é. But tẹ́ ẹ bá sí nínú shoe obìnrin, nígbà míì tó ń jẹ yín bá late, nígbà míì tẹ́ bá ṣe nǹkan tó yẹ kó ṣe tí wọ́n tètè get it done, nítorí ẹ ò mọ bó ṣe rí, ẹ lè máa sọ̀rọ̀ àbí kẹ́ máa fi bínú. But lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ kí obìnrin náà máa jẹ́ baálé ilé, kẹ́yìn máa jẹ́ ìyàwó ilé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò ń ṣe pé bí ọ̀yẹn fẹ́ take position yín away, but kẹ́ lè appreciate nǹkan tí obìnrin ń ṣe nínú ilé. Kẹ́yìn náà tiẹ̀ jókòó níjọ́ kan, kẹ́ wà nínú kó ìyàwó yín lọ síbi iṣẹ́, kó jẹ́ pé ẹ lọ síbi iṣẹ́, ẹ̀yin lẹ máa tún lè ṣe, ẹ̀yin lẹ máa look after ọmọ, ẹ̀yin lẹ máa ṣe oúnjẹ sílẹ̀ tí ò sí wàhálà. Ipe kẹ́kọ̀ọ́ fi ara yín sí position bí obìnrin ṣe ń feel, bí obìnrin ṣe ń ṣe, kẹ́yìn náà ṣe for once in a month, kẹ́yìn náà lè appreciate obìnrin mọ́. Tẹ́ bá ń ṣe from time to time, ẹ lè appreciate ìwà obìnrin mọ́, ẹ lè mọ̀ tó bóbìnrin ṣe ń feel tó bá ń ṣe gbogbo kinní yẹn nígbà míì. Ẹ̀yin náà ẹ lè mọ bóbìnrin ṣe máa máa feel. Ẹ̀yin ní baálé, no one is taking that away from you, but ẹ fira yín sí ìyàwó ilé once in a while. Ẹ jẹ́ ìyàwó ilé once in a while. Ẹ jẹ́ kí obìnrin ilé kóun náà lè pàṣẹ, kóun náà pàṣẹ gẹ́gẹ́ bí ọkùnrin, kẹ́yìn náà mú lò, so that á lè jẹ́ kẹ́ appreciate ìyàwó yín. Kò ṣe pé bóyá mo ní kí wọ́n gba position lọ́wọ́ yín o. Kì í ṣe pé bóyá mo ní kí wọ́n má tẹ̀lé kọ́ má listen sí yín o. Kì í ṣe pé bóyá mo ní kọ́ wà rude sí yín o. No, but ẹ̀yin náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa jẹ́ ìyàwó ilé. Ẹ jẹ́ kí ìyàwó yín jẹ́ ọkọ. Maybe once in a month, ẹ take position ìyàwó ilé, kí ìyàwó ilé take position ọkọ. That once in a month, once in a while, ẹ jẹ́ kí obìnrin náà lè pàṣẹ, kí àṣẹ ẹ múlẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n máa wòra wọn bíi zombie. Ẹ má jẹ́ kí wọ́n máa wòra wọn bíi ilẹ̀kùn tó yẹ pé ibi tó bá ṣí sí ló máa ṣí sí. Lóòótọ́, yẹ káṣẹ yín múlẹ̀, bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, ẹ jẹ́ kí obìnrin náà lè pàṣẹ, kó náà káṣẹ yẹn múlẹ̀, bó tiẹ̀ jẹ́ once in a month. Once in a month, ẹ̀yin náà ẹ bọ́ sí kitchen, ẹ fi ara winá bí obìnrin ṣe ń fi ara winá. Once in a month, ẹ jókòó sílé, kẹ́ ṣe oúnjẹ sílẹ̀ fún wọn, káwọn kẹ́ ikọ̀ fira yín sí position wọn, kẹjọ́ kó lọ the other way round, one off. Ẹ lè appreciate, á lè jẹ́ kẹ́ appreciate bí obìnrin ṣe jẹ́ nínú ilé. Á lè jẹ́ kẹ́ appreciate a lot of things tó wà nínú agbárí obìnrin, bóbìnrin ṣe ń coordinate ilé, bóbìnrin ṣe ń look after ọmọ, look after yín, look after ilé, look after. So gbogbo orú nǹkan báyẹn á lè jẹ́ kẹ́ máa ṣẹ́nu kù nígbà tẹ́ bá go back sí position yín, wípé ṣé ẹ lè fira yín pé ṣé mo lè máa ṣe adúrú eléyìí kí obìnrin má mọ̀ fún mi? Ṣé mo lè máa ṣe adúrú eléyìí, àmì ṣé mo lè, gẹ́gẹ́ bí obìnrin, ṣé mo lè máa ṣe adúrú eléyìí kí ọkùnrin má mọ̀ fún mi? Ṣé mo lè máa ṣe adúrú eléyìí kọkùnrin tún máa sọ̀rọ̀ sí mi anyhow? Ẹ̀yin náà ẹ máa take position obìnrin lẹ́ẹ̀kọ̀ọ̀kan, maybe once in a month. Ẹ jẹ́ kí obìnrin jẹ́ ọkùnrin nínú ilé, kí ẹ̀yin jẹ́ obìnrin nínú ilé. Kó jẹ́ gbogbo nǹkan tóbìnrin ṣe nínú ilé níjọ́ tẹ́ bá change, tẹ́ bá swap position yẹn, gbogbo nǹkan tóbìnrin ṣe nínú ilé, ẹ̀yin ni kẹ́ ṣe. Gbogbo nǹkan tí ọkùnrin ṣe nínú ilé, obìnrin ni kó ṣe. Gbogbo bí obìnrin ṣe look after ọkùnrin ní ọjọ́ tá à ń sọ yìí, ẹ̀yin ni kẹ́ look after wọn. Ẹ̀yin ni kẹ́ wà ní position obìnrin. Kóbìnrin wá gbé attitude tiyín Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe sí wọn, kóbìnrin wá gbé wọ̀, kó wá ṣe sí yín, kẹ wá wò ó bóyá bẹ́ẹ̀ ṣe jẹ́ obìnrin yẹn, tóbìnrin bá ṣe fún yín, ṣe ẹ máa gbà wípé bẹ́ẹ̀ ṣe jẹ́ obìnrin yẹn, kó wá jẹ́ yín gangan lobìnrin, ṣé tọkùnrin kan bá ṣe fún yín, ṣe máa gbàrú ẹ̀? Ẹ jẹ́ kí obìnrin take attitude yín, kó take position yín, kó ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, kẹ́yìn náà take attitude obìnrin, kẹ́ ṣe gbogbo nǹkan tó ń ṣe, kẹ́ wá kẹ́kọ̀ọ́ swap position, kẹjọ ṣe, kẹ́ wá fira yín sí position obìnrin, tóbìnrin yẹn kó relate sí yín gangan bẹ́ẹ̀ ṣe relate pẹ̀lú ẹ̀, kẹ́ wá fira yín sí position. Tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ from time to time, á lè máa check attitude yín, á lè máa check gbogbo nǹkan tó bá tí ò bá dáa, because ẹ máa feel pé nígbà tẹ́yin jóbìnrin, tóbìnrin yín hùwà ọkùnrin tó ṣe irú ẹ̀ fún yín, ṣe ẹ gbà? So á lè máa check yín láti máa wu ìwà tí ò dá síyàwó yín. Ẹ má máa jẹ́ kó jẹ́ every time, every time, ẹ̀yin ni, ẹ̀yin ni. Ẹ jẹ́ kí ìyàwó yín náà take position obìnrin, position ọkùnrin nínú ilé one off. Ẹ jẹ́ kó take position ọkùnrin nínú ilé one off. Kẹ́yìn, sorry, kẹ́yìn take position obìnrin one off, so that ẹ̀yin lè fi appreciate obìnrin mọ́. Then obìnrin náà á lè appreciate ọkùnrin pé ìjọ́ ta bá ń sọ yìí, gbogbo nǹkan tó máa rà nínú ilé, obìnrin ló máa rà. Gbogbo responsibility tí ọkùnrin ń gbé nínú ilé, obìnrin ló máa gbé. So obìnrin náà lè appreciate nǹkan tẹ́ ẹ̀ ń fojú wì gẹ́gẹ́ bí ọkùnrin. A rí pé níjọ́ náà kẹ́ study gbogbo responsibility obìnrin bá gbé, obìnrin náà lè wò pé ṣé tóun bá wà ní position ọkùnrin, tóun lòún tọ́jú ilé, lòún tọ́jú ọmọ, lòún sanwó ilé, lòún ṣe gbogbo ẹ̀, ṣé orí òun sì máa pé? Ṣé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣóun ò ní máa kanra? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tóun bá ronú stress, tóun bá ronú kinní yẹn, ṣóun ò ní máa kanra? But ẹ bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, kẹ́ máa swap position once in a month so that ẹ lè máa appreciate ara yín mọ́. Nítorí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọkùnrin míì máa ń jẹ́ kóbìnrin feel like a zombie. Wọ́n máa ń jẹ́ kóbìnrin feel like a dumb head. Wọ́n máa ń jẹ́ kóbìnrin feel like pé kò lè ronú fúnra wọn. The fact pé o fẹ́ obìnrin kò mean pé ìwọ ló máa bá obìnrin, pé life obìnrin yẹn kò lè make decision on her own. You are just there to correct certain things, but not for you to just buy the conscience, buy the time, buy everything. Pé okay o, you are in charge of the life of her life, pé kò lè ní nǹkan kan tó lè ṣe. Ọkùnrin mi àmà ní o ti wà nínú ilé mi, o ò lè ṣe báyìí, o ò lè ṣe gbá. Ẹ máa fira yín, ẹ máa swap position once in a month. Excuse me. Ẹ máa swap position once in a month kẹ́ lè máa appreciate nǹkan tí obìnrin ń ṣe nínú ilé, kóbìnrin náà lè máa appreciate nǹkan tí ọkùnrin ń ṣe nínú ilé, so that kò ní síjà, respect á wà, regard á wà, ẹ lè appreciate ara yín. Ẹ nǹkan tí ọkùnrin ń ṣe nígbà tí wọ́n bá gbé position ọkùnrin tí wọ́n náà ṣe fún ọjọ́ kan, tí ọkùnrin náà gbé position obìnrin tó ṣe fún ọjọ́ kan, bíi one day governor, tó jẹ́ pé gbogbo responsibility ọkùnrin níjọ́ yẹn wọ́n ló gbé, gbogbo responsibility obìnrin níjọ́ yẹn ìwọ ló ṣe, gbogbo position, gbogbo nǹkan tóbìnrin ń ṣe ní ìjọ́ tá à ń wí, ìwọ náà ló máa ṣe, ìwọ ọkùnrin ló máa ṣe. Tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ lóòrèkóòrè, ẹ lè máa appreciate ara yín, ẹ lè máa mọ rírì ara yín, ẹ lè máa mọ̀ wípé ọkùnrin làdá, ẹ lè máa mọ̀ wípé ọkùnrin làdá. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ṣe IV, bọ́n ṣe ń fúnyàn ní IV, ẹ kàn sí iléeṣẹ́ Jolacom Aesthetics. Jolacom Aesthetic, ẹ kàn sí iléeṣẹ́ wọn. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ mọ̀ bí wọ́n ṣe ń fúnyàn ní IV, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mọ̀ bọ́n ṣe ń ṣe facial treatment, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mọ̀ bí wọ́n ṣe ń ṣe teeth whitening, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mọ̀ bọ́n ṣe ń ṣe massage, ẹ kàn sí iléeṣẹ́ wọn, Jolacom Aesthetic. Ẹ kàn sí iléeṣẹ́ wọn, and the number to call is 07950195248, 07950195248, 07950195248. Ẹ kàn sí iléeṣẹ́ wọn, wọ́n ń ṣe training lọ́wọ́, wọ́n dẹ̀ ń ṣe discount, wọ́n ń fúnyàn ní discount lórí training. Bí a ò fẹ́ ṣe beauty, cosmetics and personal care, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà máa kọ́ yín. Ẹ kàn sí iléeṣẹ́ wọn. Nọ́mbà tẹ máa pè náà ní 07950195248, 07950195248.
Gbogbo nǹkan tó bá jọ mọ́ beauty, gbogbo nǹkan tó bá jọ mọ́ IV, bó ṣe ń fúnyàn ní IV vitamin C tó jẹ́ pé ó máa ń flush èèyàn láti inú, tí skin ẹ̀ máa glow, tí gbogbo àwọn dark knuckles ẹ, gbogbo àwọn kinní kan tó máa kúrò lára ẹ, tó ní ní dark knuckles, tó wà ní natural skin, natural colour ẹ, ẹ kàn sí ilé iṣẹ́ wọn. Nọ́mbà wọn again is 07007950195248. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Gbogbo ẹ̀yin sabarikolo.com, ẹ sì fẹ́ relationship, ẹ lọ sórí sabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ̀lé tí wà ń bẹ̀, ẹ máa chat o. Ire o, God bless you.